Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ voice yìí. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 22nd of June 2022. We are live here at the Federal Court of Appeal, Oyo State, Ibadan Division. Yeah, ibẹ̀ náà ni a wà báyìí báyìí báyìí. We are giving you the situations report and what is happening right here. The security here is báwọn ṣe wò where is tight to them is tight. Àwọn DSS, there are many on ground. Our Yoruba Nation Police Force, kì í ṣe Location 9 Police Force, mi ní pé wọ́n Location 9 Police Force, because wọ́n ti ṣe normal, like they have done normal, they are all here. Ṣe rí gbogbo mọ́tò tó park yìí, all the vehicles that are parked here, yàtọ̀ sí ti àwọn ọlọ́pàá, are for Yorùbá Nation citizens. Àwọn èèyàn lọ jẹun, àwọn èèyàn wà ní ibí báyìí. There are many people here, many people are gathered. Once again, Koiki Media, bringing the world closer to your doorsteps. Today, the 22nd of June 2022. Àwọn èèyàn wa pọ̀ ní ibi. Ẹ rí bó ṣe bí mọ́tò ṣe pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́ nìyẹn. Gbogbo mọ́tò tẹ̀ ń wò yìí, àwọn èèyàn wa ni, and more people are still on the way coming. Thanks for joining live. Thanks for joining live. Ẹ share broadcast yẹn tí ẹ bá ń wò ó. Ẹ wá ń wúgẹ̀, ẹ wá ń wúgẹ̀. Awóró one. Ẹ káàárọ̀, kí lẹ ní láti bá wa sọ?
Fún àwọn Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á ṣèṣọ̀kan, ẹ jẹ́ á jí sọ́dà bá ṣe ń pa àwọn ìyá wa tó ń pa àwọn bàbá wa ni.
Ẹ wọlé wá.
Ẹ wọlé wá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ dúró tì wọ́n. Kò sí tẹ́fẹ́ fi wá ṣe. Court of Appeal wa yìí, ẹ jẹ́ káwọn yóò di 12-1, ó di 12-1 ká tó bẹ̀rẹ̀ case. Ẹ jẹ́ ká jọ gbọ́ fọwọ́sowọ́pọ̀. Kódà bá ṣe ń pa gbogbo àwọn ọmọ Yorùbá lọ́tún àti lósì. Gbogbo olórí wa, ìka ènìyàn ni wọ́n náà. Àwọn bàbá wa, àwọn bàbá tó bí wa, wọ́n ti sìn wọ́n. Bàbá tó bí wa ó sìn wọ́n, sáwa náà ó tún sìn wọ́n, kọ́ ọmọ tá a tún bí ó tún sìn wọ́n ni.
Àríwá kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ ká jọ jí, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí ṣọ̀kan mọ́ Odùduwà. Ẹ wá lọ́tún lósì, ẹ jẹ́ kí gbogbo ọjọ́ ṣe ìṣọ̀kan, ká jọ bá panupọ̀ báwọn kìnìún wípé tí wọ́n ń ṣe ọ̀dà. Ẹ ti sọjọba Nàìjíríà dìjọba náà lé bàbá yín. Gbogbo ọmọ tí wọn ò sí Nàìjíríà náà.
Èmi ló kàn náà.
Èmi ló kàn náà. Ikú lọ́kàn yín ni. Kí ló dé? Ẹnẹ sùúrù sí náà. Ẹ má jẹ ayé ọmọ yín má yé. Ọmọ mélòó ló wà Nàìjíríà? Gbogbo ọmọ náà ti fi sípò tó ga. Ẹ́, gbogbo àwọn, ok, gbogbo àwọn ọmọ school nísìnyí, wọ́n wà nínú ilé, wọn ò rí salary san fún wọn. Wọ́n dẹ̀ ń san 10 billion àti 30 million àbẹ́lò lórí ibú wọn san 100 million wọ́n fi ń contest. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tú yáyà, ẹ tú yàyà, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká jáde sí wọn. Ẹ jẹ́ káwọn pọ̀ ọmọ Yorùbá ni wá, ọmọ akọ ọkọ Yorùbá ni, àìsàn máa lè akíkanjú ni wá náà. Ẹ má jẹ́ kó máa akíkanjú ọmọ ṣe bí ẹrú mọ́. Ẹ má jẹ́ Fúlàní ọmọ dání láwọn kan máa pa ní kiri. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sọ fún ọ, gbogbo ìwọ tó ń wò mí, ẹni tọkàn tí ó kàn ọ́, tó bá kàn kọ́, tó bá ní òkàn ọ́, kò kàn ọ́. Ẹ jẹ́ àjọ dá sí báyìí, ẹ jẹ́ àjọ dá sí. Mọ́ bíi alórúkọ Ọlọ́run, mọ́ bíi ẹ jẹ́ àjọ dá sí, ẹ dá sí.
Gbogbo àwọn èèyàn wa náà ni ẹ̀ ń wò yìí.
Ọlọ́run ò ní jẹ́ kójú ó tì wá. Inú mi kọ́kọ́ dùn pé Ọlọ́run ò kì í sí nídìí ohun tí ò bá tọ́. Ọjọ́ kìíní àná tí wọ́n wá sílé olóyè, wo tán ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. First and foremost, orúkọ mi Wòlíì Ọládélé, tí gbogbo yín ti mọ̀ bí ẹni mo wó tẹ́lẹ̀ náà ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tí ẹjọ́ yìí ń lọ yìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ní àsìkò tí wọ́n bá fi dá ẹjọ́ yìí, ààrẹ la ó gbà, ò ní gbẹ̀bí. Gbogbo àwa táwa jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀. Gbogbo rìkíṣí, ọ̀tẹ̀, àbòsí, ìka, èké, ìjì lẹ́sẹ̀ àdórúmọ́ eléyìí tá à ń ṣe, tá a fi ń fọ́ta láàyè láti máa lè bá wa jà, ẹ jẹ́ á lọ pàtì pátápátá. Gbogbo àwa ń lé ẹjọ́ lẹ́ni ní Court of Appeal. A dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run ọ̀run máa dá wa ní àre. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò wá lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ ń wò live ni o, gbogbo yín ẹ máa bọ̀ kẹ́ wá kún wa. Tó bá ti mọ̀ pé ojú ọmọ Yorùbá lóòótọ́, tó dẹ̀ mọ̀ pé òmìnira Yorùbá ṣe kí ni, ó jẹ ìwọ náà lógún, ìwọ náà gbéra kó máa bọ̀. A wà ní Court of Appeal ní Adéọ̀yọ́ ń bí ní Ring Road.
Ìbàdàn.
Ẹ nìbàdàn, níbi tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti padà tún olóyè lẹ́jọ́ lẹ́yìn kan ti kọ́kọ́ dá wa ní àre. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí ẹ bá pa ọkàn pọ̀, tẹ́ ẹ kún wa, tá a jọ kọ́ wọ́rìn, tá a jọ wọlé nínú ayọ̀ àtàláfíà, la ó fi gba ìdáláre. Ẹlẹ́ẹ̀kejì, mo wá ń fi àsìkò yìí rọ̀ wá, ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣera wa lọ́kàn. Ẹ má jà máa dìtẹ̀ ara, ẹ má jà máa bára wa jà mọ́, torí àwọn Fúlàní tá à ń bá fa yìí, wọ́n mì ní wa lọ́pọ̀ o. Ṣùgbọ́n mo mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, a ó máa borí, a ó dẹ̀ máa gba yìí ni. So thank you very much.
Ẹ ṣé gan ni.
Ẹ bá wo ń bí, ẹ rí i pé ọ̀pọ̀ èèyàn lọ́pọ̀ ń bí ní Táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí tún ní dé sí léyìí tó túmọ̀ sí wípé àsíá Yorùbá Nation á sì fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́.
Àwọn èèyàn dẹ̀ tún dé sìn.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá ò dárìn nínú ìrìn àjò yìí. Tẹ́ bá wo voice note tí bàbá ṣe jáde, bàbá ní ẹni bá nífẹ̀ẹ́ mi Sunday Adisa ọmọ Adéyẹmọ, ẹ darapọ̀ mọ́ àwọn èèyàn ní ilé ẹjọ́. Inú wa dẹ̀ dùn wípé láti ìpínlẹ̀ Ọ̀ṣun, láti ìpínlẹ̀ Ògùn, láti ìpínlẹ̀ Èkó làwọn èèyàn ti tú kẹ̀tíkẹ̀tí láti wá fi ẹ̀hónú wọn hàn ní ilé ẹjọ́ pé bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ sọ pé ẹ fẹ́ gbé ẹjọ́ lọ sọ́nà bòmíì, Ọlọ́run ọba yóò bá wa tún dá o. Lónìí náà sì ni kò ní í dọ̀la. Nítòótọ́ náà àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀ lónìí, bóyá wọ́n á dá ẹjọ́ paríparí ni àbí wọ́n á kàn gbọ́ ẹjọ́ ni. Síwájú tẹ́ mọ̀ pé a sọ fún yín wípé agbẹjọ́rò tó jẹ́ tìjọba ó láwọn sì ní àwọn ẹ̀rí kan tí àwọn fẹ́ gbà láti ilé High Court tí a ti kọ́kọ́ gba ìdájọ́ tẹ́lẹ̀ wípé àwọn fẹ́ gbé wá sí ilé ẹjọ́, léyìí tí adájọ́ tó fún wọn lórí ọ̀fẹ́ wípé kí wọ́n lọ rèé gbà wá. Ìdí nù tí wọ́n fi fi ẹjọ́ sí òní. Bẹ́ẹ̀ bá sì gbàgbé náà, àwa náà mọ̀ ní ẹ̀rí tabuwa ńlẹ̀, ẹ̀rí bí wọ́n ti pààyàn, ibi wọ́n ti bà dúkìá jẹ́, tí wọ́n ti bà mọ́tò jẹ́, àtàwa náà tí wọ́n kórè hajj ọ̀sán gangan. Àsìkò sí ni gbogbo ayé ń lọ hajj, àwa ti lọ tiwa sẹ́yìn bọ̀, àtúndúpẹ́ fọlọ́run pé ẹ̀mí wa wà. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ la rí Awọ́rò tó jẹ́ni tó lídìí gbogbo àwọn ará Ọ̀ṣun. Mr. Awọ́rò, ẹ dákun, ẹ wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀.
Mo kí gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pátápátá, àtọkùnrin àtobìnrin, ọmọ.
Once again, Koiki Media bringing the workplace at your doorstep. Today being the 22nd of June 2022. Púpọ̀ náà àwọn èèyàn wa ni ẹ̀ ń rí yìí. Àwọn kan ṣì wà tí wọ́n ń bọ̀ pẹ̀lú bus. They are still on the way coming.
Ẹ ó lè ní mẹ́mórì nǹkan tó ṣẹlẹ̀ ní pé lẹ́kọ̀ọ́ báyìí, ó di ọwọ́ Wálẹ̀ kí n tó dé.
Kábíyèsí. Olóyè Sunday Igboho, Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn lérí ìrìn àjò wọn ti tò níyìí.
tó bá di ọ̀la, a máa
Ìdáláre la máa gbà lágbára lọ́wọ́ Ọlọ́run, lọ́lá àwọn tí Olódùmarè gbé ilé ayé lọ́wọ́, tí wọ́n ń pè wọ́n ní àjẹ́, tí wọ́n sì ń pè wọ́n, tí wọ́n sì ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí wàhálà, kò sí ìyọnu. Ẹ̀yin bàbá wa olóyè Sunday Igboho làwọn sì wà Adéyẹmọ Òòṣà, kábíyèsí.
Ok, ẹ ṣé gan. Ṣe mọ̀ pé níbi tí a bá ti ń rí ọkùnrin náà la máa ń rí àwọn ìyá wa náà, kí a lè mọ̀ pé yes, àwọn ìyá wa náà kò ń ṣe ọkùnrin nìkan, torí pé ọkọ̀ máa sọ pé
Yorùbá Nation ló gbó ibà.
Ó ti dúró, ó ti dúró.
Mo mọ̀ pé ẹ̀ ń ṣe broadcast yín lọ́wọ́, àmọ́ ẹ tún gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ọmọ Ọláyọmí Kóìkí lélẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni pé Media interview media.
Ẹ bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ó ṣe kókó.
Ọmọ Ọláyọmí Kóìkí dá wa lálẹ́ báyìí, kí lẹ fẹ́ kí n sọ o? Kò sí nǹkan méjì tí mo fẹ́ sọ ju nǹkan tí gbogbo yín ti ń sọ lọ, wípé Olú ọ̀run kò kí ń ṣe ọba tó máa ń gbé ẹ̀bi fún aláre, tó ń gbé àre fún ẹlẹ́bi. Ó ti dá Elédùmarè lójú wípé Yorùbá Nation ti dúró. Ìdí nìyẹn tí Elédùmarè tó fi ń kó sínú àwa àyànfẹ́ ẹ̀, tó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Bánjí Akíntóyè títí títí ó tẹ̀síwájú, ó dórí bàbá wa Chief Sunday, bàbá wa.
Ó ti kó sí yín lẹ́nu.
The love is just too much. Mi ò mọ why, mi mọ reason tí mo fi máa ń ṣarán tí n bá ti ń dá kólú ọ̀run máa kólú ọ̀run ṣàánú mi. Mo dẹ̀ lọ sí chemist, mo ní mò ń wóògùn tí mo lè máa lò tó yẹ pé tí n bá ti ń dárúkọ bàbá wa Sunday Igboho, mi ní máa ṣarán mọ́. Wọ́n ní kò sí oògùn yẹn náà ni pé kẹ́ gba Yorùbá Nation. So títí títí tó fi dórí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, ó tẹ̀síwájú, ó dórí ìyá wa Chief Mrs Abiola Onítìrí. Àmì hàn, àmì hàn tí gbogbo wa bá ń wò á rí i pé àmì hàn, nítorí pé àwọn tí wọ́n ń takò wáyìí, wọ́n gbójúlé owó, wọ́n gbójúlé oògùn, kódà wọ́n tún ní confidence pé àwọn ló kàn. Ṣẹ́rí wọn fi tolúwa síwájú, wọ́n ti parun.
Wọ́n ti parun, wọn ò fi tolúwa ṣíwájú. Ṣùgbọ́n ẹ̀rí tí bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà bá fẹ́ sọ̀rọ̀, á ní mo fi ọba tó ní ẹ̀mí mi búra, ọba tó ní ẹ̀mí mi. Tí ìyá wa Chief Mrs Abiola Onítìrí bá fẹ́ sọ̀rọ̀, á ní n tó lú ọ̀run bá ní kó jáde lẹ́nu mi, n tó lú ṣe rí i pé àwa nígbàgbọ́ nínú olú ọ̀run. Definitely, ẹni tó gbójúlé olú ọ̀run kò ní jogún òfò láéláéláéláé. Àbá dáadáa, sàlámù àlékún. Ojú yẹn mo fẹ́ mọ̀, ṣùgbọ́n mo tún wá ń rò pé ojú yẹn mo sì máa mọ̀. Ẹ jẹ́ kí n dá.
Odùduwà Descendant Peace Advocacy.
Ok, Ok, bàbá.
Human rights fighter. Odùduwà Descendant Peace Advocacy Human rights fighter.
Yà, ẹ ṣé bàbá, ẹ ṣé gan bàbá. Tọ́ Ọ̀rọ̀ tá à ń bá bọ̀, á padà sí i ni pé olú ọ̀run làwa gbójúlé, olú ọ̀run ni àwa gbójúlé.
Àmọ́ padà.
Olú ọ̀run tí a gbójúlé ìkẹ̀dẹ̀rẹ́, òun ló fún wa ní confidence, 100% confidence pé àníṣe Yorùbá Nation yìí ó máa dúró lágbára Elédùmarè, lágbára ọba tó ṣẹ̀dá ohun gbogbo. Ó ti dúró, ó tiẹ̀ ti dúró ní. Ẹgbọ́n nǹkan tí ìyá wa Chief Mrs Abiola Onítìrí sọ, màmá ní pé anything tẹ́ bá ń rí lórí social media, ẹ má wò bẹ́ẹ̀.
Ẹ debunk.
Nígbà tí Pharaoh of Egypt, nígbà tí Mósè fẹ́ kú o, òun náà halẹ̀, ó jọ̀pálẹ̀, ó ṣe gbogbo ẹ̀, kò sí nǹkan tí ò ṣe. Irú ẹ̀ náà lọ́wọ́ bàbá wa tó ń lulẹ̀ kiri yìí, tó ń dànù kiri party, irú ẹ̀ lọ́wọ́ náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Tó ju ọ̀pá sílẹ̀, ọ̀pá wọn dejò, ara wọn lọ dájọ́ sọ wọn bàbá wa tó ń lulẹ̀, tó lè dá di flag mú, tó lè dá di flag mú. Ẹni tó fẹ́ fi jẹ president, wọ́n ní kó di flag mú, ọwọ́ ẹ̀ ń gbọ̀n, ọwọ́ ẹ̀ ń gbọ̀n. Ẹni tó fẹ́ fi jẹ president ẹ, ó yẹ kẹ́ mọ̀ pé ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà, ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà kò ní ọjọ́ ọ̀la fún ọ̀dọ́. Ìlú tó ń pè ní Nàìjíríà kò ní plan fún ọ̀dọ́. Ìlú tó ń pè ní Nàìjíríà kò ní plan fún ọ̀dọ́ àtọ̀, kò ní plan fún ọ̀dọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwọn ẹ jẹ́ kí n jẹ́ kí ọ̀rọ̀ kan kó yé wa lẹ́nu. Ẹ wo àwọn tí wọ́n dìbò ní Èkìtì, tí wọ́n dìbò ní Èkìtì, ṣé bá a jọ ń fojú ara wa rí ni? Àwọn ọmọ kéékèèké, ọmọ 27, 28, ọmọ 22 years, ó ka 10,000, ó ní òun ti dìbò, òun ti gbowó 10,000. Ṣé rí pé definitely orí àwọn ọ̀dọ́ yẹn ti dàrú mọ́ ọmọ nǹkan tí wọ́n ń ṣe. Many of àwọn èèyàn tẹ́rí tó ń dìbò yẹn, they are not with their senses. Nígbà tí ọmọ 23 years bá ní ẹ wo 10,000, òun ti dìbò, wọ́n ti fún òun 10,000, wọ́n ti fún òun ten, ọmọ 23 years old tó sọ pé wọ́n ti fún òun 10,000, òun ti dìbò. Ṣé 10,000 yẹn ṣó sọ Problem ẹ ní.
Ṣó sọ fún problem ayé ẹ̀? 10,000.
So ibi tá a ti máa mọ̀ wípé àwọn ọ̀dọ́ yìí, wọn they are out of their senses. Àwọn olóṣèlú ti lo kádàrá wọn. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ olú ọ̀run wípé àwa tí olú ọ̀run yàn ẹ̀, àwa náà ló ń kó lọ yìí, a dẹ̀ máa débẹ̀ lágbára Ọlọ́run. Ìyá wa Chief Mrs Abiola Onítìrí sọ, wọ́n ní ẹ má ṣojo, ẹ má bẹ̀rù àtọ́làtọ̀, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo, wípé we have moved closer, àti move closer síbẹ̀ lágbára Olúwa Elédùmarè.
Ìpàdé yìí lè ní
Ó dẹ̀ máa ṣeé ṣe lágbára Elédùmarè, kò ní yí padà. God bless. Mo kí gbogbo wa. Ẹ ṣé gan, brother mi Ọláyọmí Kóìkì Media.
Once again, Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 22nd of June 2022. We're still live here at the Federal Court of Appeal. As you can see, the security here is tight. Gbogbo mọ́tò tẹ́ ẹ̀ ń rí, they are the vehicles of many of our people tó fi dé ìsàlẹ̀ lọ́hùn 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 bẹ́ẹ̀ yẹn. So we are still coming back live. Akọ ǹjẹ́ ní nǹkan láti bá wa sọ sá?
Wọ́n ní tán wá ṣe bẹ̀, wọ́n ní tó kù díẹ̀ káàtó ni. Nígbà tó dẹ̀ sọ pé tó kù díẹ̀ káàtó ni wọ́n wá ṣe bẹ̀.
A máa come back live láìpẹ́. Ẹ ṣe gan ní akọni kẹ́
Wọ́n dẹ̀ sọ wípé gbogbo ọmọ Yorùbá pátá tó bá ń jà fún ìran Yorùbá, wọ́n ní kí ẹnikẹ́ni má fọwọ́ kàn wọ́n mọ́, kán fi wọ́n lẹ̀ ẹ̀tọ́ wọn ni wọ́n
Ẹ̀yin èèyàn wa, Ọlọ́run ọ̀run kò ní jẹ́ kí ojú ó tì wá. Mo bẹ̀ wá, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan.
Sorry sir, Mr. Adeniran sọ pé, Mr. Adeniran John Kẹ́hìndé, wọ́n ní ẹ jẹ́ ká dìbò fún Tinubu. Mo fẹ́ kẹ́ bá mi gbé wọn ṣépè.
Ẹ Mr. Adéníran Kẹ́hìndé, ọlá pé ẹ ò lóye, ṣùgbọ́n mi ò ní ṣépè fún, ṣùgbọ́n ogun tí ó jà yín ti wà létí, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Kí nìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ yín torí àtẹnujẹ tó ìdí nìyẹn tẹ́ fi ta ọjọ́ ọ̀la yín, tẹ́ fi ta á nù. Ọmọ tó bá dẹ̀ ti ta ọjọ́ ọ̀la ẹ̀, ìyà tí ó jẹ́ ló fi kọ́ sẹ́gbẹ́ kan yẹn. Àwọn olóṣèlú tẹ̀yìn ń pọ́n lé, wọ́n bá ti kówó tán, ó kó jẹ tán, wọn ò ní rántí yín mọ́ bọ́n bá ti dépò. So pọ́ èmi ò ní sọ ohun tí ò dáa tó tí n bá sọ máa ṣẹlẹ̀ sí ẹ, ṣùgbọ́n mo fi ẹ́ lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé tó o bá ti gbọ́n sìn yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé oko ẹrú táwa ti fẹ́ bọ́ ń bẹ̀, ibẹ̀ ni wọ́n máa kú sí. Bó ṣe rí nìyẹn. Now, ohun tí mò ń sọ lọ gẹ́gẹ́ bí ohun tí mò ń bá àwọn tó jẹ́ ẹ̀yà Yorùbá, pàápàá ẹ̀yà dáadáa, ọmọ Odùduwà tí Ọlọ́run dá dáadáa, ni pé ẹ jẹ́ ká ṣera wa ní ìṣọ̀kan, ẹ jẹ́ ká wà nínú ìfẹ́. Gbogbo rìkíṣí, ọ̀tẹ̀, àbòsí eléyìí tá à ń bá ká tá a fi ń jira wa lẹ́sẹ̀ kò lè gbé wa débì kankan. Ẹ wo bí Fúlàní ṣe ń pa wá, ẹ wo bọ́n ṣe ń jí àwọn ènìyàn wa gbé, ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè. Orílẹ̀-èdè yìí ò ní lọ síwájú kankan tí ó fún wa mọ́ ju pé ká lọ dúró lọ. Tẹ́ ẹ bá wò ẹ́ rí i pé ìwà àti ìṣe àwa àtàwọn Fúlàní yìí ò papọ̀. Bó o ní Yorùbá ṣe fẹ́ papọ̀ mọ́ Fúlàní ẹranko? Fúlàní bí èèyàn bá bí Fúlàní kan bá jáde nínú ilé ìsìn tó lọ bá àwọn tó tẹ̀lé àwọn ẹgbẹ́ ẹ̀ jáde, bí ò bá padà wọnú ilé mọ́, kò sẹ́ni tí ó bí wọn á ní sọ̀rẹ́ àlà ni wọ́n á ló lọ. Ṣùgbọ́n bó bá ti jẹ́ pé ọmọ Yorùbá, ọmọ Yorùbá, àwọn mọ̀lẹ́bí ẹ̀ ó béèrè pé lágbájá tó tẹ̀lé yín jáde jà, ibo ló lọ? Bí èèyàn tí wọ́n bá kú, wá ní sọ̀rẹ́ àlà ni àwọn ò ní kà á sí. Ṣùgbọ́n bọ́mọ Yorùbá bá kú, àwa ó dàárò ẹ̀ torí pé èèyàn ni wá. Ìdí nìyẹn, a nílò òmìnira wa. Ẹ jẹ́ ká kóra wa pọ̀. Àìkọ́wọ́rìn ejò òun ló jẹ́ kó máa rí wọn pa. Bí ìṣòro bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí ejò là ń wọ́ bọ̀ lẹ́yìn. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ wá, ta ni ó lè dúró dè wọ́n? Béèyàn bá mọ̀ṣùṣù ọwọ̀ báyìí, béèyàn bá lòun ó ṣe, onítọ̀hún ò lè rí iṣẹ́ láéláé. Ṣùgbọ́n béèyàn bá mú ọwọ́ ẹyọ kan, téèyàn bá mú báyìí tó ṣẹ, ọwọ́ kan lèyàn ó ṣẹ. Ẹ wo tó lóye ṣe fún wa, ìjà wa lolóyè ń gbè. Síbẹ̀síbẹ̀ lára àwọn tó jẹ́ kó sọ pé kí lolóyè ń bá ká, kí lolóyè ń ṣe, kò yẹ kó rí bẹ́ẹ̀. Haúsá ń kọ́, wọ́n máa ń kóra ti wọ́n ń kọ̀ wọ́n tira wọn ni. Àwa tá a wá jẹ́ Yorùbá, tá a jẹ́ pa aláfẹ́, tá a jọ́ mọ Odùduwà àti odù tó bí ìwà, ó yẹ ká kọ̀wọ́ tira wa, ká jọ sowọ́pọ̀. Ọlọ́run á fún wa ní òmìnira, torí pé òmìnira yẹn là ń ṣe kí ni òun là ń fẹ́. Àwọn bàbá wa Awólọ́wọ̀, àwọn náà gbìyànjú tiwọn náà, ṣùgbọ́n lásìkò tiwọn, ibi tí ipá wọn dé, ibi tí agbára wọn dé, òun ni wọ́n lè jà dé. Ṣùgbọ́n nínú ìran tiwa yìí, àwa wò ó pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká tètè gba òmìnira yìí, torí pé tá a bá kọ̀ tá ò bá gba òmìnira ní àsìkò yìí, àwọn ọmọ wa tó wà lẹ́yìn, àwọn náà ó tún kọ̀ǹtínú oko ẹrú yẹn. Mo dẹ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, a máa bọ́ nínú oko ẹrú eléyìí tá a wà yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo wá fẹ́ fún wa ní ìmọ̀ràn. Ẹjọ́ ìyẹn ọmọ Yorùbá lẹ́yìn sọ pé ẹ ìbò kan o, ó ṣèbò kò ṣèbò, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn sì? Àwọn olóṣèlú tẹ́ ti ń dìbò fún láti yẹ ẹjọ́ ìkìlọ̀ tó ń mú wá fún yín, wọn ò fún yín ní nǹkan kan. Lẹ́yìn tó bá ti fún yín lẹ́gbẹ̀rún 5 àti ráìsì, lẹ́yìn ẹ̀ kò sóhun tó tún máa fún yín mọ́. Gbogbo owó tó wà yẹ kẹ́ ẹ máa jẹ, gbogbo owó ọ̀hún pátápátá làwọn á tún mú, á tún máa jẹ. Gbogbo ìgbádùn tó yẹ ká máa ní, òun ló fà á tí gbogbo àwọn ọmọ wa tó jẹ́ graduate, tẹ́ ẹ bá wò ó, graduate ló ń gun ọ̀kadà, àbí bẹ́ẹ̀ kọ́? Graduate ló ń gun ọ̀kadà. Àwọn ọmọ wa, gbogbo àwọn ọmọ wa pátá yìí tí ò bá rọ́nà àbáyọ lọ ń ṣe yahoo. Àwọn ọmọ obìnrin wọn dolóṣó káàkiri ìlú. Obìnrin mi ò tiẹ̀ rí lẹ́sìn, ẹjọ́ ẹlẹ́jọ́ ló ń tò ká. Ṣé gbogbo yẹn la máa bá ká ní nílùú tó lọ́ba tó níjòyè tó yẹ ká máa jẹ gbádùn ẹ́? Mo rí orílẹ̀-èdè kan tó jẹ́ pé wọ́n san salary fáwọn tí ò bá ṣiṣẹ́, tó dẹ̀ ń gba salary gẹ́gẹ́ bí citizen orílẹ̀-èdè ìlú wọn. Kò sóhun tá a lẹ́tọ̀ọ́ sí. Fún ìdí èyí, ẹ jẹ́ á kọ̀wọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́pọ̀ ká lè gba òmìnira yìí. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Àwa ní Court of Appeal lẹ́nu, a dẹ̀ retí ìdájọ́ òdodo. A dẹ̀ mọ̀ pé Ọlọ́run ó ṣe kí ni, yóò fún wa ní ìdájọ́ òdodo. God bless you and thank you.
Maganan wani abu zai
Wọ́n náà ní kí wọ́n bá wa tún sọ ẹ Yorùbá ni.
Tẹ́ bá fẹ́ kí n sọ, sọ fún mi.
Ok, ẹ béèrè béèrè náà.
Ẹ bàbá wa, mo fẹ́ kí ẹ láyé àwọn làbí pé Yorùbá nation is not negotiable, èyí tá a fẹ́ nìyẹn.
To, muna gaya muku jama'a, maganan kasan nan Yoruba Nation ne, ba ja da baya. Muna gaya muku ba koma baya. Kullum Yoruba Nation ne kuma inda muka saya kenan.
Àǹtá bá dé inú ilẹ̀ Yorùbá wa, kì í ṣe pé àlá bá wọn ṣe bọ̀, òfin àtìlànà máa wà. Ẹni bá wá fẹ́ wá sílẹ̀ wa, ó máa tẹ̀lé òfin àtìlànà tiwa. Ẹni bá fẹ́ lọ sílẹ̀ tiwọn náà, ó máa tẹ̀lé òfin àtìlànà ilẹ̀ tiwọn.
To muna gaya muku, ai ba wai ko mun kore ku bane. In kun zo kasan mu, akwai doka ne, za ku iya zama a gunmu, akwai doka. So ba wai ko mun kore ku ba, kuma ba wai ba za mu yi harka da ku ba, za mu yi harka da ku, amma akwai doka a kasan mu. Shine maganar da muke yi tsakanin mu da ku.
Bá wa sọ fún wọn pé àsìkò ti tó fún àwọn Haúsá náà kán lọ jà fúnlẹ̀ wọn. Eléyìí tán sá fáwọn Fúlàní ó tó gẹ́, káwọn náà lọ jà, kán yé wá sórí ilẹ̀ tiwa mọ́.
To muna gaya muku, ku Hausawa, ku koma can kasan ku, ku je ku faɗa da Fulani. Ku koma arewa, ku je ku yi faɗa da Fulani. A kasan mu anan ba gu, ku koma gun ƙwace kuma ku je ku faɗa 'yancin ku. So muna gaya muku, ba ja da baya. Yorùbá nation now, now, now.
Ẹ bá wa sọ fún wọn Ẹ bá wa sọ fún wọn pé ìgbà tí àwọn Fúlàní máa wọlé, Haúsá Fúlàní ni wọ́n ń pera wọn.
No going back.
Ìgbà tán ti wá dépò agbára tán sìn, wọ́n pera wọn ní Fúlàní. Yẹn túmọ̀ sí pé àwọn ju Haúsá lọ. Wọ́n máa ń pera wọn ní pé born to rule. Káwọn èèyàn Haúsá náà kí wọ́n jí kán jà fún ẹ̀tọ́ ara wọn.
Yauwa, ana magana dama wai Hausawa ne, Hausawa, Hausawa ne, amma wayannan mutane, tsakanin Hausawa da Fulani akwai bambanci, kuma su suna ɓuya ƙarƙashin Hausawa, suna ce su Hausawa ne, kuma su Fulani ne, suna aikata muguntanci nan. So ku san da za ku yi da wayannan mutane, ku raba kanku tsakaninku, kowa ya kama gefensa. Inda ƙasa ne yake tafiya ba ja da baya. Yorùbá nation, no going back.
Bá wa sọ fún wọn pé táwọn náà bá jà fún orílẹ̀-èdè wọn, ara máa tù wọ́n, wọn ní máa sá nínú ìlú wọn bí wọ́n ṣe ń sá ń sìn. Káwọn náà jà fún ẹ̀tọ́ wọn. Fúlàní tó ń lead wọn, tán jẹ́ kó lead wọn, tán ń jẹ ọba wọn, tán ń jẹ gómìnà wọn, tán ń jẹ kọmíṣánná wọn, káwọn náà lajú kán jí.
Ba wai ba a son ku bane, ku ma ku koma ku faɗa 'yancin ku. Muna gaya muku, ku koma can kasan ku, ku je ku faɗa 'yancin ku. Wayannan mutanen suna zuwa suna ɓuya ƙarƙashin Fulani, suna cutar da ku, suna karɓar muku kasan ku. So ku koma kuma ku je ku faɗa ma 'yancin ku. Muna gaya muku kullum, ku koma ku je ku faɗa ma 'yancin ku. Mu kuma mun nan kasan mu Yoruba, ba za mu yarda da ku ba.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kẹ́ ẹ tó máa bá a lọ, ṣé Yorùbá ni yín?
Don ba mutunci.
Yorùbá ni wọ́n.
Káwọn èèyàn máa.
Yorùbá ni wọ́n.
Èmi yé mi o, media ni ṣé wọ́n la lọ rè tó
Yorùbá ni wọ́n.
Yorùbá làwa, wọ́n bí àwa sí I've lived in North for over 40 years.
Yóò dáa fún yín padà. Ẹ bá wa pé àwọn tí ń bẹ lọ́hùn tọ́jọ́ mọ Yorùbá pé wọ́n máa bọ̀ lé, ẹ sọ fún ẹ pé yé wà ilé.
To ku 'yan uwana da kuna can Gombe ne, Maiduguri ne, Sokoto ne, Katsina ne, dukan ku Kano, dukan ku, ku dawo gida fa, ku dawo gida fa, kar ku ce ba mu gaya muku ba. Inda abubuwa yake tafiya ba sauƙi, ku dawo gida. Kullum muna ja muku kunne, ku yi ƙoƙari ku dawo gida. Amma to wanda ya ƙi ji ba zai ƙi gani ba.
Yóò dáa fún yín. Ẹ ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn pé ká máa bọ̀ lẹ́. Ẹ wá jó yé wa wípé a wà ní kóòtù o, nílé ẹjọ́ kọ̀tẹ́lọ́rùn, kí gbogbo wọn náà lọ rèé máa wo àwọn ọlọ́kan ọ̀jọ̀kan tẹlifíṣàn online yìí, kí wọ́n sì máa fọkàn gbàdúrà, torí àmọ́ bí ẹjọ́ ọjà sí kọ́ pé wọ́n máa fi kù mọ̀ lán wọn kí ayé kàn náà múra lẹ̀ o, kàn dira o, ẹ̀sìn òní wọn má dira o. Wọ́n bá ṣe gbẹ́rí ọlọ́kọ̀ náà lè sìn kádàámọ̀ bá ràn wọ́n kàn sìn o. Tó bá jẹ́ wípé kàn fi kùmọ̀ là wọ́n ń fùrọ̀ kí bọ́n má bá ràn wọ́n kàn ṣe o. Ẹ bá sọ fún wọn.
To abin da yake faruwa ne, kowa akan media ne, akan TV ne, akan Facebook ne, akan Twitter ne, akan WhatsApp, ku je ku duba wannan labarin da yake tafiya. Ba wai ana faɗa da kowa bane. Ku yi ƙoƙari ku faɗa ma 'yancin ku. Kullum ana gaya muku, ku dawo gida. Abubuwan da yake tafiyan nan bai yi daidai ba. Ku dawo gida, ku dawo gida, ku yi tunani akan abubuwan da yake tafiya, ku dawo gida. Abubuwan da yake tafiya nan gaba, nan gaba, nan gaba.
Ó yẹ kó tàn sí, kó tàn sí. Ó ti wà pẹ́ bẹ́ẹ̀, ó ti wà pẹ́ bẹ́ẹ̀.
Dan Allah muna roƙen ku, ku dawo gida.
Ẹ bá wo dáadáa, ẹ rí pàwọn àgọ́ ọ̀bọ̀n mo láàbọ̀. Ẹ wo drone bí ṣe ń pariwo. Bẹ́ẹ̀ bá lẹ́ mú wa lórí afẹ́fẹ́, ẹ lè dá drone mú. Bẹ́ẹ̀ bá sì yìnbọn sí àwa gan ti fún drone láyé ta. Ìbọn ò lè mú drone tíá.
Àbí.
Ìṣọ̀kan Oòduà TV, ẹ máa bá ń ṣe ẹ. Fáwọn ìṣẹ́jú bíi mélòó kan tá a ní láti lò kó tó di pé.
Ah, mummy, ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín fún ara lẹ jẹ́ kí wọ́n mọ̀ yín.
Bó ti ẹ pa sọ funfun wọn wò, wọ́n ti mọ̀ pé àgbà fífìrì náà lọ́jọ́ wọn wọ fún.
Àbí.
Ẹ bá dárúkọ yín fún àmọ́ Yorùbá.
Orúkọ tèmi ni Alájà
Alájà ni yín.
Bísọ́lá Kọ́ńtì láti Àpàrọ̀ Ogun obìnrin òtún àgbáyé káàkiri káàkiri.
Àwa ń court, àwa ń court, àwa ń court.
Bàbá ṣe Sunday Igboho.
Wọ́n fún wọn ní owó Àwọn òkú tí wọ́n fún wọn lọ́rùn.
Yeah, hello. Yeah.
Afẹ́ rí afẹ́.
Ẹ wọ ẹgbẹ́ ọ̀kadà pé ẹ lọ sí Adéọ̀yọ́ Ring Road.
Kódà ó ti yàn wá jẹ.
Adéọ̀yọ́ Ring Road, ẹgbẹ́ ọ̀kadà.
Ẹ àwa náà lẹ́jẹ̀, ẹ̀jẹ̀ ń rọ̀ ń bè wà náà lẹ́jẹ̀ lọ́rùn. Wọ́n ti yàn wá jẹ jù, wọ́n ti yàn wá jẹ jù, àlè gbà. Wọ́n tún wá rent àwọn ọmọ ìgẹ̀bí, wọ́n á wọ uniform fún wọn. Àwọn mọ́tò tó ń kà yẹn over 45, iṣẹ́ ń tẹ̀síwájú. So over 45 tó ń wọ uniform, wọ́n ní wọ́n gbọ́ Haúsá, wọn gbọ́ èdè kankan, èdè yẹn wọ́n sọ. Wọ́n wá kó irinṣẹ́ fún wọn tó lọ́dọ̀ ṣé fẹ́ pa ogun ẹ orí làwa ẹsẹ̀ ra tó ti máa sara gbé débi àwọn lè gbà mọ́ wa lọ́wọ́. Yorùbá lè ṣe Ọlọ́run àmú wa á wá sí ìṣe lágbára.
Màmá wa, màmá ní abẹ́ kí ẹ bá àwọn ìyá tán sì ń jójú ẹ̀sìn tẹ̀lé àwọn olóṣèlú káàkiri, tán sì believe pé one Nigeria is working.
Direct lẹ ń pè mí láti
Bẹ́ẹ̀ kẹ́ bá wa bá wọn sọ̀rọ̀.
Ṣé wọn bóyá Ọlọ́run ṣàbí
Bàbá Èkìtì fẹ́
Wọ́n ní wọ́n yìí ṣàbíamọ gidi.
Because ọjọ́ ọ̀la àwọn ọmọ làwọn já fún báyìí, ọjọ́ ọ̀la kí dẹ̀rùn bá gbogbo ọmọ Yorùbá. Gbogbo àwọn tó ń travel abroad gan, ẹrú náà ń ṣe bẹ́ẹ̀. Abroad náà ti wá Dubai mọ́, ẹrú là ń ṣe kiri náà. Kò ṣe tó ń fi ṣiṣẹ́ gidi kó ká tún lẹ́wà ṣe, káwọn èèyàn náà máa wá síbí báyìí, kán máa gba físà, kán máa àwọn tó wá fẹ́ kán wá máa ṣerú nílẹ̀ wa, káwọn àwọn ọmọ Yorùbá kí kí a máa ṣe kán ṣe bíi ti Arab country.
Ṣé ń gbọ́ mi, ẹ jọ̀ọ́? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, ẹ jọ̀ọ́? Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀?
Ẹ lè rọmọ Arab country ẹ lè rọmọ Dubai tó ń jẹyà, gbogbo wọn dolówó, ẹ tẹ̀lé dolówó mọ̀ gbogbo wọn pátá.
Ẹ bá mi sọ̀rọ̀, kí ni mo pẹ́ ń gbọ́ mi? Kí n bí
Àwa mélòó náà ni wà Ọlọ́run fún wa ní àmì níta ní ohun kan tó pọ̀ náà, a ní àwọn ìmọ̀ níta tọ́lọ̀ fi kẹwàá.
Ẹ bá mi sọ
So kọ́lọ̀ ń gba Yorùbá nation, kọ́lọ̀ ń jà fún wa, ó ti ń yàn wá jẹ.
Ẹ wá bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀, àwọn ọ̀dọ́ tó sì ń sọ one Nigeria, one Nigeria.
Ọ̀dọ́ torí ẹ bá pé kò ní sọ pé wọ́n Nàìjíríà.
Àtàwọn tó ń fìyà tó ń fara wọn jìyà torí PVC.
Àwọn tó lọ ń bá sọ̀rọ̀, àwọn tó lọ gbé
Ó kàn bí ibi tó lọ fún wọn seven thousand.
Ẹjọ ẹjọ ìṣẹ́jú kan.
Ẹ
Ẹjọ Yorùbá pọ̀ ń bí.
Wọ́n ní bàbá fẹ́ sọ̀rọ̀.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣáà sì fẹ́ kí gbogbo wa wípé a kú ìfọmọnìyàn ṣe, a kú dúró ti orílẹ̀-èdè Yorùbá àti bàbá wa olóyè Sunday Ìgbòho.
Ìgbòho.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ gbóhùn bàbá bí bàbá ó ṣe kí wa. Bá mi, wọ́n ń gbọ́ yín o.
Mo kí gbogbo ẹ̀wọ̀n Yorùbá káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yẹn fún àdójú.
Ó ti wà ń speaker.
Ojú ò ní tì wá.
Ẹ jẹ́ àrójú wọn.
Wọn ò ṣe fídíò. Audio, audio.
Tó dẹ̀ mọ̀ ọmọ tó fẹ́ ṣe fún wa kó tó dá wa ní Yorùbá. Oore lọ́lọ́run ṣe fún wa, oore gidi lọ́lọ́run ṣe fún wa, torí pé ohun tí ẹ̀bùn tọ́lọ́run fún wa ńlẹ̀ Yorùbá àti ohun àlùmọ́ọ́nì tọ́lọ́run fún wa, ó lójú orílẹ̀-èdè tó fún ìyẹn tọpẹ́ fọlọ́run. So mo wá dúpẹ́ lọ gbogbo yín, ẹ̀kú àdójú pé mo sọ̀rọ̀ fún yín pé òní ni àfi court mi. Ẹ dẹ̀ wá, ẹ wá sojú. Ọlọ́run ò ní dójú ti gbogbo yín, ojú ò ní tì yín, ojú ò ní èmi náà dẹ̀ ní dójú tì yín, àjọ dílé ní ìlágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé.
Ìgbòho ọ̀sà.
Ó sà! Ó sà!
Ajagun ìlájàyè ni.
Ìgbòho ṣàlẹ̀ gbọ́ ohùn bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, òun lẹ gbọ́ yẹn.
Yorùbá nation, no going back.
No going back ni o, no going back.
No going back.
Àbí ohùn bàbá lẹ gbọ́ yẹn tán ní tán kí gbogbo àwa tí a wà ní agbègbè yìí.
Ohun bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà náà ni ẹ ti gbọ́ yẹn. A ó máa gbé wá fún yín láìpẹ́. Ẹ ṣé gan ni.